Ẹ̀yin èèyàn, Emefiele, Emefiele àtàwọn kan wọ́n ti rún Nàìjíríà, ọjọ́ ti pẹ́. Ẹ tún wá wò ó, àṣírí míì tún ti tú o. Ẹ wá wo Emefiele, ẹ wá wò ó, ẹ wá wá dúró owó rọ̀gùnrọ̀gùn, $616 million bó ṣe gbé. Wọ́n ní báṣíbáṣí ní transfer ẹ o, táwa ní transfer owó sí kọ́lọ́wọ́ mọ̀ kó wáyọ̀. Wọ́n ní Monguno, ìyẹn NSA, National Security Adviser, wọ́n níbẹ̀ ni wọ́n ń ṣe kíni ni wọ́n ń ti owó ọ̀hún sí bàkíà bàkíà. Àwọn èèyàn wá ń sọ pé èèyàn kan tó wà ní Central Bank, ó ní ẹ má dàákọ mi, ó ní adúrú owó òun kò wọ́n bí èèyàn kankan dá tí ó transfer ẹ̀, bí ìbá ṣe pé Buhari mọ̀ ń pa ẹ̀. Ẹ tún wá gbàsírí tuntun o. Àṣẹ Emefiele ti pa Nàìjíríà, ó nìkan kọ́, ó láwọn tí wọ́n jọ kóra wọn jọ pọ̀. Ẹ wò ó, ẹ̀yin èèyàn, mo tún ti gbé tuntun dé. Emefiele, àṣírí ńlá tó ti tú o. Ẹ wò ó, ẹ má jẹ́ ń dá yín lágara, ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ lójú ẹsẹ̀ rèé bó ṣe ń lọ. Wo ìròyìn kan èyí tó mọ̀ tó tẹ̀ wá lọ́wọ́, tó jẹ́ àṣírí ńlá tí ò tí ì tú sí gbogbo ayé pọ̀, ó mọ̀ tún lélẹ́yìí. Wọ́n ní Emefiele tí ń bẹ lọ́gbà àjọ àwọn DSS, wọ́n ní ẹ wá wò ó bó ṣe transfer owó rọ̀gùnrọ̀gùn látọdún 2016 sí ọdún 2018. Ó ní wọ́n ní Emefiele bẹ̀rẹ̀ sí ní transfer owó. Wọ́n wá ní irú owó báyìí wípé nínú ìtàn Nàìjíríà, wípé wọn ò transfer owó tó pọ̀ tó báyìí, wọn ò transfer ẹ̀, wọn ò transfer ẹ̀ rárá sí National Security Adviser office. Wọ́n ní wọn ò transfer ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí Emefiele dé, táwọn Buhari dé, ìyẹn lọ́dún 2014, wọ́n ní wọ́n kàn sáà bẹ̀rẹ̀ sí ní ọkàn yí owó yìí ní báṣíbáṣí ni o. Wọ́n lówó àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ transfer tó pọ̀ jù táwọn ò kàn tiẹ̀ tí ì rírú ẹ̀, wípé kí wọ́n wá náà fẹ́ transfer dúró owó báyìí sí National Security Adviser, wọ́n ní àwọn ò tí ì rírí, ìyẹn àwọn òṣìṣẹ́ tí ń bẹ ní Central Bank ni o. Wọ́n ní àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ transfer, ìyẹn lọ́dún 2016 ní November gangan, wọ́n ní $139 million. Ah, owó ń pọ̀ o. Bẹ́ẹ̀ èèyàn bá sí owó yẹn ní Nàìjíríà tòní, ẹ mọ̀ pé wọ́n ti run Nàìjíríà. Ẹ wá gbọ́ o, àwọn wá nígi lẹ́yìn ọgbà, bó o làṣírí ṣe tú. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ bá mi ṣíà ẹ̀, ẹ mọ̀ pín. Àní wọ́n ti run Nàìjíríà, ọjọ́ ti pẹ́. Tá a wá ní National Security Adviser Bàbá Gànà Monguno mọ̀ ní. Wọ́n ní Emefiele wípé lọ́dún 2016, wípé Emefiele pé November sáà náà bẹ̀rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe transaction. Wọ́n ní àwọn òṣìṣẹ́ tó sì wà ńbẹ̀, àwọn ò lágbára kán máa question Emefiele pé adúrú owó ńlá báyìí, kí la tún fẹ́ fi ṣe? Kódà èèyàn kan tó jẹ́ ti òṣìṣẹ́ Central Bank tó sọ̀rọ̀, tó ní ẹ má dàá kọ́ mi o, ẹ jọ̀ọ́, mo fọlọ́ ń bẹ̀ yẹn mọ́ kó bá mi. Ó ní irú owó báyìí, ó ní àwọn ò tí ì ṣerú ẹ̀ rí o, pé káwọn ó transfer ẹ̀ sọ́fíìsì National Security Adviser, ó ní kò tí ì ṣerú ẹ̀ rí. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn táwọn ń transfer pé kì í tó bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n kákàntì àgbà pé wọ́n fẹ́ transfer rú owó bẹ́ẹ̀ yẹn, ó ní tẹ́ ẹ bá dé wẹ́bsáìtì Central Bank, ó lẹ́ẹ̀ máa bá ń bẹ̀ gbàgàdàgbàgàdà tí wọ́n sọ pé owó báyìí, nǹkan báyìí ni wọ́n fi ṣe. Wọ́n ní bẹ́ẹ̀ bá dórí wẹ́bsáìtì, kò sí ní tó jọ o. Wọ́n ní láti 2016 òní wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n ti ń transfer owó ọ̀hún. Alákọ̀ọ́kọ́ tí wọ́n transfer, $139 million òun ni wọ́n ní wọ́n transfer. Wọ́n nígbà tí wọ́n wá sí gbogbo owó jọ látọdún 2016 sí 2018, wọ́n lówó tí Emefiele tó ti transfer sí Monguno, ìyẹn ọ́fíìsì National Security Adviser, wọ́n ní owó ti pé $616 million. Àwọn èèyàn wá ń béèrè wípé ṣé ẹ gbàgbé Dànsúkì nígbà ayé Jonathan tí wọ́n jọ ṣèjọba? Wọ́n ní Dànsúkì náà ló jẹ́ National Security Adviser. Gbàràtà rẹ̀ Muhammadu Buhari tó dé, wọ́n lòun ló bá sọ wípé ẹ ti Dànsúkì kówó jẹ, $2 billion òun ló kó jẹ. Bí wọ́n ṣe hàn Dànsúkì nìyẹn o. Wọ́n gbé Dànsúkì, àìmọye ìgbà tó lò lẹ́wọ̀n. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀. Kódà ìròyìn tí mò ń kà yìí kì í ṣàròsọ. Bẹ́ẹ̀ bá lọ nú wẹ́bsáìtì Business Day, ẹ rí report yẹn ń bẹ̀ gbàgàdàgbàgàdà ń bẹ̀ ń bẹ̀. Àṣírí ni, àṣírí ń túṣẹ̀. Àní ẹ tí ì rí nǹkan kan, mẹ́wàá ó sì tú. Àwọn tí wọ́n sì kó wọ́n pọ̀ dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń pín, ẹ máa bá ń pín kó máa dọ́dọ̀ àwọn èèyàn wa, káwọn èèyàn náà lè máa mọ àwọn tí wọ́n ti run Nàìjíríà. Ẹ wò ó, ẹ wá jẹ́ ń tẹ̀ ẹ́ wájú o. Wọ́n wá ní ṣe wá rí owó ẹ̀ Ààrẹ Muhammadu Buhari kí á tó dé, ó gbé Dànsúkì, ó ní Dànsúkì kówó jẹ. Ẹ wá wò ó, ibi tí wọ́n ní wọ́n gbà tí Dànsúkì tán ló kówó jẹ, ẹni tí wọ́n wá fi jẹ́ ọ́fíìsì tiẹ̀ náà, ìyẹn Mọ̀ngònó tó jẹ́ National Security Adviser fààrẹ Muhammadu Buhari, ọ́fíìsì ẹ̀ náà wá ní wọ́n ń transfer owó rọ̀gùnrọ̀gùn sí i. Wọ́n wá sọ wípé àṣírí ibẹ̀, wọ́n ní n tí wọ́n ṣe ni wípé Emefiele, gbogbo owó tí wọ́n ń transfer yẹn látọdún 2016 sí 2018, wọ́n ní kò kàn tiẹ̀ hàn rárá lórí wẹ́bsáìtì wípé owó rọ̀gùnrọ̀gùn bẹ́ẹ̀ yẹn, wọ́n bá sì fẹ́ transfer ẹ̀, kò sí bá bẹ ẹni tó lè transfer ẹ̀ bí ìbáṣepá rẹ̀ ó buwọ́lùrú owó bẹ́ẹ̀. Wọ́n wá ní tí ẹ wá rí wípé bí business yẹn bó ṣe ń continue nìyẹn o. Ẹ wò ó, àṣírí ń túṣẹ̀. Wọ́n ní bí ṣe ń continue nìyẹn. Wọ́n nígbà tó tún yá, wọ́n tún ṣe kíni, wọ́n tún transfer owó míì. Wọ́n ní wọ́n ṣà ń ṣe ní báàsì báàsì, òun ni wọ́n ń transfer owó yẹn. Bí wọ́n ṣe ń transfer $20 million, náà ń transfer $30 million. Wọ́n ní ntí ààrẹ Muhammadu Buhari tó fojú Dànsúkì rí ó lágbára. Wọ́n sọ pé ìjọba Emefiele, ìjọba Goodluck Jonathan, wípé wọ́n níjọba rẹ̀ ó corrupt, wọ́n kówó jẹ. Wọ́n nígbà tí ààrẹ Muhammadu Buhari wá dé, wípé corruption tó ń rèé pé ó lágbára. Kódà ẹ̀sùn tí wọ́n fi kan Dànsúkì láyé ìgbà yẹn ni wípé wọ́n lówó tí wọ́n gbé fún, wípé owó tó yẹ kí wọ́n fi ra nǹkan ogun fáwọn ológun tí wọ́n ń dojúkọ àwọn Boko Haram ni. Ṣùgbọ́n wọ́n ní Dànsúkì ó jẹ owó mọ́lẹ̀ ni, pé wọ́n ń pín láàrin ẹgbẹ́ PDP ni. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ wípé owó rọ̀gùnrọ̀gùn eléyìí wá ń kọ́ $660 million. Wọ́n ní tá a bá sí nílẹ̀ tòní tó mọ́ lówó wa, owó ọ̀hún lọ bí ₦426 billion. Ebi wá ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń kígbe, àwọn èèyàn wá ń sọ wípé ah, irú owó rọ̀gùnrọ̀gùn yìí, pé àṣírí mi tó lélẹ́yìí o, wípé ọ̀pọ̀lọpọ̀ ò tí ì mọ̀. Kódà bẹ́ẹ̀ bá dé Business Day website ńbẹ̀ńbẹ̀, Sahara Reporter náà gbé. Wọ́n ní irú owó rọ̀gùnrọ̀gùn yìí, wípé ńgbà tí wọ́n sì dé, wọ́n sọ pé àwọn fẹ́ fight corruption, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn ṣe ṣe kinní kan, wípé corruption ti ń lọ nínú ìjọba ààrẹ Muhammadu Buhari gan, wípé kò fẹ́ẹ̀ ṣẹlẹ̀ rí nínú ìtàn Nàìjíríà. Kódà èèyàn kan tó fẹ̀sùn kààrẹ Muhammadu Buhari, ó lásìwájú tètè Buhari gan, tètè probe Buhari, gbé Buhari náà. Àwọn nǹkan kan náà wà táàrẹ Muhammadu Buhari tó ṣe. Ṣebí gbogbo àwọn pé kówó ilé ìjẹ́ kó tọ̀ ń jẹ, ṣebí nù ìjọba Buhari ni pé Buhari kódà Shehu Sani ó ń sọ̀rọ̀, ó ní òun ti ń gbọ́ báyìí wípé ààrẹ Buhari ó ti pe Tinubu, wọ́n ti jọ ń sọ̀rọ̀, ó ti ń bẹ̀ wípé ah, wo, má gbé mi sáyé o, má jẹ́ ká wá sọ pé kí wọ́n máa rojọ́ kan o. Ìyẹn pariwo, ó ní tètè jẹ́ kí ó wá rojọ́, torí gbogbo owó ti bí owó tọ̀hún tí wọ́n kàn ń kó jẹ, táwọn mínísítà wọn ń ṣayé bó ṣe wù wọ́n, tẹ́bi wọ́n ń paráàlú, tẹ́mẹ́fìlì náà ń ṣe bí Ọlọ́run. Ó ní àà, ṣe bí under ààrẹ Muhammadu Buhari ni. Àṣírí rọ̀gùnrọ̀gùn l'under ìyẹn NSA tààrẹ Muhammadu Buhari, Babagana Monguno, wọ́n lówó rọ̀gùnrọ̀gùn ó lé Emefiele ló transfer o. Wọ́n ní ṣe é wá rí i. Kódà wọ́n nígbà táwọn ààrẹ Muhammadu Buhari máa dé, wọ́n ní vice president tí ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, ìyẹn náà ń sọ lemọ́lemọ́ wípé ah ah ah, ìjọba Jonathan, pé ìjọba wọn corrupt, wípé ẹ wá wo ohun tó ṣẹlẹ̀, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ l'under àwọn Buhari náà. Wọ́n fìyà jẹ Dànsúkì, wọ́n tì mẹ́wọ̀n tì mẹ́wọ̀n, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ilé ẹjọ́ nìkan túlẹ̀, ṣùgbọ́n ààrẹ Muhammadu Buhari kò ṣe kíni, kò fi ilẹ̀. Wọ́n wá ní kí wàá làá ṣe fún Mọ̀ngùnú báyìí? Mọ̀ngùnú, kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ sí Mọ̀ngùnú? Owó tí wọ́n transfer sí iléeṣẹ́ tiẹ̀ tí ń dé sáwọn lọ́wọ́, ibo lowó yẹn wà? Kí ni wọ́n fi ṣe? Kódà wọ́n l'Emefiele àjọmọ̀ wọn ni, wọ́n lájọmọ̀ ni. Bí ìbá ṣàjọmọ̀, bó la dúró owó rọ̀gùnrọ̀gùn bẹ́yẹn yóò ti máa jáde ní Central Bank tí ò sì wá ní s'account kankan fún, tí ò ní sí record kankan fún? Kódà àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ Central Bank tí wọ́n ń sọ̀rọ̀ tán ní ẹ má dàá kọ wa o. Wọ́n ní ṣe rí, kódà látàyè Ọbásanjọ́, wọ́n ní tí wọ́n bá fẹ́ transfer owó sí security adviser, wọ́n ní kì í ṣàwọn owó tó wá pọ̀ tó bá wọn, kì í ṣàwọn owó tó pọ̀ tó bá wọn, pé bó bá sì pọ̀ gan, yóò wà nù record tí ó wà lórí website CBN tí gbogbo ayé ó rí i pé owó báyìí, nǹkan báyìí ni wọ́n bọ́jẹ̀tì ẹ̀ fún, owó báyìí, nǹkan báyìí ni wọ́n fi ṣe. Wọ́n ní ṣùgbọ́n yìí tí Emefiele wá ń transfer sí Monguno yìí, wọ́n ní wọn ò sọ pé nǹkan báyìí náà fi ṣe o, kò ní record. Ẹ bá ń gbọ́ ẹnu account kọ́lọ̀ ń kó wa yọ. Ṣé ẹ rí pọ́n ti rún Nàìjíríà? Ṣé ẹ rí pọ́n ti rún? Ṣé ẹ rí pọ́n rún big time? Ó wá yá, àwọn DMO wá ń sọ̀rọ̀, ìyẹn debt management, wípé owó tí Nàìjíríà jẹ́ kìnnìkan kìnnìkan trillion. Ẹ rí pé wàhálà wàhálà wà nílẹ̀. Emefiele rèé, ìyẹn náà Mo mọ̀ pé bó ṣe ń transfer sáwọn yẹn, òun náà ní tí ń ṣe kíni, tí ń kó pamọ́. Ẹ má sì gbàgbé, Emefiele ń bẹ lọ́gbà àjọ àwọn DSS báyìí, níbi tó ti ń bẹ̀bẹ̀ pé ẹjọ́, òun ti fẹ́ kú, òun ti ní kidney problem, ẹ ṣàánú òun, ẹ jẹ́ kó máa lọ. Ẹ̀yin èèyàn, sáré Muhammadu Buhari so fight corruption? Ṣé ẹ mọ̀ ìyà tó fi jẹ́ Dànsúkì? Ṣé ẹ gbàgbé wọ́n lára wọ́n ní nígbà rẹ̀ Jonathan wípé wọ́n corrupt, wọ́n ti pé wọ́n for many years. Ṣùgbọ́n Monguno náà ń sìn, kí ni ó ṣẹlẹ̀ sí Monguno, National Security Adviser fáàrẹ̀ Muhammadu Buhari, tí wọ́n ní wọ́n transfer òwúrọ̀ ògùndógún sí? Kí ni ó ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ máa share ẹ̀, ẹ máa pín àṣírí mi tó tútù nìyẹn ń bẹ nínú Sahara website. Bẹ́ẹ̀ bá sì dórí Business Day náà, ẹ rí ń bẹ̀, ibẹ̀ ni wọ́n tàn yẹ́bẹ́yẹ́bẹ́ sí. Ẹ òbí tó wọ́n ń gbà jáde. Kọ́lọ́hún ó kó wa yọ Nàìjíríà. Ẹ wò ó, ìlú yìí ó ti tán, ẹ bá ń gbọ́, ó ti tẹ́. Kọ́lọ́hún ṣe kéde kó kó wa yọ. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa Àràbà, ẹ mọ̀mọ̀ gbàgbé kẹ́ mọ̀mọ̀ bá mí ìsìn kankan, ẹ subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe sórí ẹ̀ tán, ẹ wá tan notification bẹ́ẹ̀ yín, ẹ tàn án lẹ̀. Bẹ́ẹ̀ bá ti tàn án lẹ̀, gbogbo any program tá a bá ń ṣe pátápátá, bóyá update wa ni o, bóyá àwọn ètò lóríṣiríṣi ni o, kíákíá yóò mọ notify yín. Bó bá dẹ̀ jórí Facebook lẹ́yìn tí lórí ọ̀fẹ́ tẹ̀ ń wò wá, Àràbà TV náà ni wá ń bẹ̀. Ẹ follow wa lórí Facebook, kẹ́ ẹ sì tan ẹ notification yín, ẹ tàn án lẹ̀. Bákan náà lórí TikTok, ẹ follow wa náà ń bẹ̀, kẹ́ ẹ tan notification yín, kẹ́ ẹ tàn án lẹ̀, kẹ́ ẹ lè mọ́ gbádùn gbogbo àwọn update yìí tá à ń mú wá lóòrèkóòrè. Ẹ wo Business Day, ibẹ̀ láti kó eléyìí jọ. Bákan náà lórí Sahara Reporters ńbẹ̀ ńbẹ̀, ẹ̀yin náà lè débẹ̀ kẹ́ ẹ confirm ẹ̀, kẹ́ tún àwọn àṣírí míì tó tú síwájú. A ní rí jù báyìí lọ. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ọlọ́gbọ́ ìròyìn tẹ́ ẹ̀ lè gbọ́n bò mí, orí Àràbà lẹ́ẹ̀tì mọ́ gbọ́. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.